انفطرت وإذا الكواكب انتثرت وإذا البحار فجرت وإذا القبور بعثرت علمت نفس ما قدمت وأخرت. يا أيها الإنسان ما غرك بربك الكريم الذي خلقك فسواك فعدلك في أي صورة ما شاء ركبك. كلا بل تكذبون بالدين وإن عليكم لحافظين كراما كاتبين يعلمون ما تفعلون. إن الأبرار لفي نعيم وإن الفجار لفي جحيم. يصلونها يوم الدين وما هم عنها بغائبين. وما أدراك ما يوم الدين. ثم ما أدراك ما يوم الدين. يوم لا تملك نفس لنفس شيئا والأمر يومئذ لله.
Alhamdulillah. Adá ọpẹ́ fún Ọlọ́run ọba, ọba tí ọpẹ́ tọ́ sí, ọba tí ọpẹ́ yẹ. Ọlọ́run ọba tó sọ Al-Qur'ani yìí kalẹ̀ tá a jókòó tì, Ọlọ́run ló sọ kalẹ̀. Ó sọ kalẹ̀ ká máa ké, ká máa gbọ́ yé, ká máa ronú sí ìtumọ̀ rẹ̀, ká sì máa mú lò. Al-Qur'an àti kíké rẹ̀ ní ọgbẹ̀kọ́, gbígbọ́ yé ọgbẹ̀kọ́, lílò rẹ̀ ọgbẹ̀kọ́. Ṣé n tẹ́yìn ọ̀bá tiẹ̀ wá mọ̀ túmọ̀ rẹ̀ sí òní òun olóògùn? Eléyìí láti mọ̀ wípé irú àwọn ìjókòó báyìí, ìjókòó ibi tá ti máa sọ fúnra wa wípé ohun tí Al-Qur'ani ń wí rèé, ìjókòó gidi ni ìjókòó àlùbáríkà. Ọlọ́run tí ọ̀wá jáwọ́ wọn ń bẹ̀, ẹja dúpẹ́ rẹ̀ lọ́tọ̀, àdúpẹ́ fún wọn. Ọlọ́run kọ́ dọ́pẹ́ wa. Ìkẹ́ ìgẹ̀ Ọlọ́run kọ́ lọ bó ń ṣe ńlá tó sọ tíra ìkalẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Súrọ̀ mìíràn nínú àwọn súrọ̀ juz'u am òun látún mú látún mú lónìí pẹ̀lú ògo Ọlọ́run kọ́ dá sí. Kó má jẹ́ àṣìwí ká mọ̀ sí sọ. Súrà yìí, súrà tó pàtàkì ni. Gẹ́gẹ́ bí ó ṣe jẹ́ pé kò sí súrà kan nínú Al-Qur'an tó sì fọwọ́ yẹpẹrẹ mú. Súrà yìí kéré, àwọn àlàyé tó ti síwájú nínú Suratu Takwir, Ọlọ́run ọba ti tún sọ ń bí. Nínú súrà míì tí tó ń bọ̀, súrà kan ló tún láwọn àtẹ́lẹ̀ láàrin, Ọlọ́run ti tún sọ. Wọ́n sì sọ wípé tí alágbẹ̀dẹ tó bá múrin lọ́wọ́, tí wọ́n sà ń lu irin yẹn lójú kan, tí sà ń lu irin yẹn lójú kan, tí sà ń lu irin yẹn lójú kan, kí ni wọ́n sọ pé ṣẹlẹ̀ sí? Kókó kan bẹ́ẹ̀ wọn tó fẹ́ nà ó ní nǹkan kan bẹ́ẹ̀ nígbà yẹn pípẹ́ ní sà ti ń lù ó ní kókó nù. Ìyẹn náà ni ó jẹ́ àmọ́ mọ̀ wípé ohun táwọn súrọ̀ yìí ń sọ̀rọ̀ nípa rẹ̀ kókó ni. Láti bàtà ti bẹ̀rẹ̀ láti Suratu Naba títí dì sí, àwọn nǹkan náà ní ń pààrà ń pààrà.
Ń pààrọ̀, ń pààrọ̀. Tí nǹkan bá sì ti ń pààrọ̀ báwọn, tí wọ́n bá ti ń tún nǹkan wí, tí wọ́n ń tún nǹkan wí, ìtumọ̀ rẹ̀ ní wípé kéèyàn ó gbìyànjú, kéèyàn ó tẹ́tí sí, kéèyàn mọ bóòlù yóò ti mọ̀ lọ. Wọ́n ní at-takraru yufidu al-qarar, at-takraru yufidu al-qarar. Tí wọ́n bá ti ń tún nǹkan sọ, tún nǹkan sọ, yìí máa jẹ́ orin ilẹ̀ sínú ẹ̀mí. Ọlọ́run kó jẹ́ orin ilẹ̀ sẹ́mi wa. Súra yìí, orúkọ rẹ̀ ó ní Suratul Infitar. Al-Imam Al-Bukhari nínú tírà wọn, wọ́n ní Suratu Idha as-Sama'u Infatarat. Àwọn míì nínú àwọn àgbà àfáà, wọn a máa pè ní Suratu Munfatira. Ìjọta bá wo gbogbo ẹ̀ náà, ojú kan ní padà sí bẹ́ẹ̀ náà ibẹ̀ kọ́. Súrà yìí sọ̀rọ̀ nípa kókó mẹ́ta. Mo rò pé àgbàgbé nígbà ní gbogbo sura ló ní ulumu sura. Sáà àgbàgbé sá. Gbogbo sura Al-Qur'ani téèyàn bá fẹ́ tú ló ní ulumu tí wọ́n ń pè táwọn afọ́ ní Qur'ani pè ní ulumu sura. Àwọn ulumu sura yìí, àwọn ni kí lorúkọ rẹ̀, níbo ló ti sọ̀kalẹ̀, kí ni ń sọ̀rọ̀ ń pa rẹ̀, kí làjọṣepọ̀ tí ń bẹ láàrin wọn àti eléyìí tó síwájú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àní pẹ́ńbẹ́ súrà yìí ó sọ̀rọ̀ lórí nǹkan mẹ́ta tó pàtàkì jùlọ. Nǹkan mẹ́ta ló dáyé lórí. Alákọ̀ọ́kọ́ òun ni mashahidul akhirah. Àwọn tí ó ṣẹlẹ̀ lọ́jọ́ gbéǹde, Ọlọ́run bá yan fún wa. Ó yan níbí yìí ni ó ṣàlàyé ń tẹ̀kiri. Mọ̀lùpá láyé mi tí mọ̀lùpá máa yàtúmọ̀ láàrin kéèyàn yàn nǹkan àti kó ṣàlàyé ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì tó jẹ́ kókó tí súrà yìí ṣàlàyé tó sọ̀rọ̀ ń pa rẹ̀, òun ni bíbú aláìgbàgbọ́ ènìyàn, bíbú sísọ̀rọ̀ sí ìlàlẹ́ ẹ̀, nítorí wípé ó rí àwọn àmì wọ̀nyí, ó sì gbọ́ wọn, yóò sì tún ráwọn tí ò tí ì rí ń bẹ̀, síbẹ̀síbẹ̀ kò juwọ́ lẹ̀ fọlọ́, síbẹ̀síbẹ̀ ètò ń pè ní ọ̀rọ̀. Kókó ẹlẹ́ẹ̀kejì. Kókó ẹlẹ́ẹ̀kẹta tí súrà yìí sọ̀rọ̀ lé lórí, òun ni àlìjàzá, ẹ̀san. Ó sọ̀rọ̀ lórí ẹ̀san tí mùsùlùmí, tí mùmìnì, ó sọ̀rọ̀ lórí ẹ̀san tí kèfèrí. Mọ̀rọ̀pálá yẹn mi tí kókó mẹ́ta tó sọ̀rọ̀ lé lórí nù táàmù mú kọ̀ọ̀kan. Súrà yìí nínú àwọn asúwárù makíyà ni, nínú àwọn sọ́rọ̀ tó sọ̀kalẹ̀ Mẹ́kà bil ijma, ẹnu àwọn àfáà kò wípé makíyà ni. Mo yìí sì sọ àwọn àmì tá a fi máa ń dá àwọn súrọ̀ tó sọ̀kalẹ̀ Mẹ́kà mọ̀ fún wa, bẹ́ẹ̀ náà ibẹ̀ kọ́, àwọn àmì yẹn ń bẹ ń bẹ. Nínú àwọn àmì yẹn ní kíni? Ní kíni? Ó máa sọ̀rọ̀ ń pa ìmọ̀ Ọlọ́run lọ́kan, ó máa sọ̀rọ̀ ń pa ọjọ́ ọ̀gbìndì, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Ẹ̀wọ̀n àwọn jẹ́ àjọ àdójúgbò nǹkan tán, Ọlọ́run wọ́n ṣàánú wa. Náà lẹ́yìn wá àgbà náà, kó tó di pa àmọ́ mùsùlùmí ilé ṣẹṣẹ, ó yẹ ká tó rán wa létí ọlá rẹ̀ kẹta ti sọ nígbà tá a fẹ́ bẹ̀rẹ̀ tẹ̀kírí. Wọ́n ní pé ànábì Muhammad sallallahu alaihi wasallam ó ní man sarrahu, ẹni ọba dùn mọ́, an yanzura ila al-qiyamati, tó fẹ́ wo ila yawm al-qiyamah, tó fẹ́ wo bọ́jọ́ al-qiyamati rí, ka'annahu ra'yu ayni, bí ìgbà tí ń fojú rẹ̀ wò wáyé, kọ́ka àwọn sóra mẹ́ta kan, bẹ́ẹ̀ náà ẹbẹ̀ kọ́, kọ́ka Takwir, kọ́ka ilé, kó sì kẹlẹ́ tí ń bọ̀, kọ́ka idha shamsu kuwirat, idha sama'u infatarat àti idha sama'u inshaqqat. Láyé ànábì Muhammad sallallahu alaihi wasallam, ọ̀kan náà àwọn sàhábà, Mu'adh bin Jabal radiyallahu anhu, ìmọ̀ wá kírun ìṣá lẹ́yìn ànábì Muhammad sallallahu, tó bá kírun tán yóò padà sílé, òun náà yóò tún sì mọ́mù fáwọn èèyàn. Tó bá wá sì mọ́mù fáwọn èèyàn rẹ̀ yìí, yóò tú kéwúlẹ̀ ni. Tó bá fẹ́ kírun fún wa, máa tú kéwúlẹ̀ ni. Bí tí wàá máa kírun tí wàá máa tú kéwúlẹ̀ nu.
Ní bá wá rìpọ́ọ̀tù ẹ̀fà Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Mu'adh ti ń kírun fún wa, tó bá máa ti ṣe yọ́kà sáà máa wọnú kí wúlọ́ mọ́ ní. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ó ní ìrẹ́ Mu'adh, afattanun anta ya Mu'adh, afattanun anta ya Mu'adh, ìrẹ́ Mu'adh, sí fattanu ni ọ̀nà tó máa fẹ́ máa fìtínà àwọn èèyàn torí ẹ̀sán lọ, wọ́n fẹ́ máa ní àwọn èèyàn láàánú. Ayna kunta an, níbo lọ wà níbi sabbih isma rabbikal a'la, sí kò tí tó ní? Wad-duha, sí kò tí tó ní? Àwọn yẹn ló pọ̀ jù náà riwaya ti taari torí aslu hadithi wà ní sahihayn, ṣùgbọ́n nínú riwaya Imam Nasa'i ó ní wa idha as-sama'u infatarat. Níbo ló ṣe idha as-sama'u infatarat sí òtí ìtù ọ ni? Àwọn àfáà onítafsir wọ́n kà mọ́ ara wọn látún bẹ́ fún súra yìí pé tí ọba lọ́lá ni kò yẹ ká nẹ́bí ọ àyíyáná rẹ̀ pé kọjá ara súra tí yóò máa kà lórí wọn. Bẹ́ẹ̀ náà bẹ́ẹ̀ kọ́? Tó bá wá rí bẹ́ẹ̀, kí wá ní ìtumọ̀ súra náà? Káwá padà sínú rẹ̀, káwá máa mú lẹ́sẹẹsẹ. Ọlọ́run kọ́ wà láyé tó bẹ̀rẹ̀ kọ́kọ́ wà máa ṣe. A'udhu billahi minash shaytanir rajim. Bismillahir Rahmanir rahim. Idha
إذا السماء انفطرت، وإذا الكواكب انتثرت، وإذا البحار فجرت، وإذا القبور بعثرت، علمت نفس ما قدمت وأخرت.
Ọlọ́run ọba tó láàárín ga, ó bẹ̀rẹ̀ pẹ̀lú àsàmà, ó bẹ̀rẹ̀ pẹ̀lú sámà. Ó ní idha sama'u infatarat. Ọlọ́run nígbà tí ìfìtọ́rù bá bá sánmà, kí ni ń jẹ́ infatarat? Ìtumọ̀ infatarat, ká má bàa dé ìnà pẹ̀lú, ó náà ní inshaqqat. Mọ̀rọ̀pálá yìí mi tí inshaqqat sẹ́mọ̀ kí ń bọ̀. Ọlọ́wọ́ bá bẹ̀rẹ̀ lè pé pẹ̀lú pé idha sama'u infatarat, eléyìí tí ń bọ̀, ó ní idha sama'u inshaqqat, eléyìí tó ti ṣáájú, wa idha sama'u kushitat. Bẹ́ẹ̀ náà ibẹ̀ kọ́? Mẹ́tẹ̀ẹ̀ta wọ́n padà sójú kan náà. Mọ̀rọ̀pálá yìí mi tí nǹkan kan náà lọ́wọ́ bá ń sọ níbi mẹ́tẹ̀ẹ̀ta, ṣùgbọ́n àwọn àfa onítafsir wọ́n ní mẹ́tẹ̀ẹ̀ta a lè pín sí mẹ́ta. Inshiqaq òun náà ní infitar, inshiqaq òun náà ní infitar. Ìgbà tí sámà tó bá kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní yá, infitaru nìyẹn. Ìgbà tí yíya rẹ̀ bá bẹ̀rẹ̀. Inshaqqat, nígbà tó bá bú pẹ́. Kó ṣe ẹ̀tọ́ kí látún sí? Ta ló rántí? Ta ló lè rántí? Lọ́wọ́ bá mi o. Uzilat, uzilat, uzilat. Mo rò pálá yé mi tí nǹkan bá ya, sí nǹkan ó sì ń bí àbí òsì? Tí nǹkan bá ya, kò sí mọ́. Ń bẹ́ẹ̀ kódà kò tí kò láàyè. Ọ̀dà igi kan ọ̀ya ọwọ́ rẹ̀ kan bá ya dànù, igi ó sì mẹ́bẹ̀ àbí òsì mẹ́? Ó bẹ́ẹ̀ ń bẹ́ẹ̀ ń bẹ́ẹ̀ ń bẹ́ẹ̀. Tó bá kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní ya, tó bá ya tán, káṣíkù oní ọwà tẹ̀lé kó ṣe tọ́tù. Ọlọ́run ọbọ̀ ìgbà kú ń bẹ̀ tí ò ní sí ń bẹ̀. Ìyẹn ni yawma natwi sàmáà kàtọ́ yìí ṣèjẹ́ lil kitabi lil kutubi kama bada'na awwala khalqin nu'iduhu.
يوم نطوي السماء كطي السجل للكتب كما بدأنا أول خلق نعيده.
Wa'dan
وعدا علينا حقا.
Wa'dan
وعدا علينا إنا كنا فاعلين.
Ọlọ́ni yawma natwi sàmáà kàtọ́ yìí sijilli lil kutubi, bí àwọn tíra, àwọn sìjìlù wọn ṣe ká tíra kò ẹ̀gbẹ́ tá a bá gbé tíra yóò ní páálí lẹ́yìn àbíbẹ̀kọ́?
Bá a ṣe fi ká tíra kù, bẹ́ẹ̀ la ṣe ká sánmà kù. Tí wọ́n bá ti ká kù, wọ́n ká kún bẹ́ẹ̀ àbí ọ̀ká kún bẹ́ẹ̀. Marahili ni, ìpele ìpele. Ìpele àkọ́kọ́ ni ìnfiqar, ìgbà tó bá bẹ̀rẹ̀ sí ní yà wọn. Ìnṣiqaqu nígbà tó bá bú pẹ́ẹ́. Kashfu ó nígbà tó lọ́n bá yìí tó bá gbà kún bẹ́ẹ̀ tí ó sì bẹ́ẹ̀. Mo rò pálá yé mi tí bọ́pọ̀lọpọ̀ bí àwọn kan náà àfọ́ ní tafsiri wọ́n ti ṣàlàyé ẹ̀ nìyẹn. Ọlọ́run ọba ọba tọ́lá rẹ̀ ga, ó wá pe làákàyè wá sí nǹkan kan tó pàtàkì àti mẹ́nubà náà sẹ́yìn. Ọlọ́run bá fẹ́ bẹ̀rẹ̀, ó wá bẹ̀rẹ̀ pẹ̀lú sánmà. Nítorí kíni? Nítorí wípé nínú ẹ̀dá Ọlọ́run ọba tá à ń fojú wá rí, èyí tó tóbi jù sánmà ni. Kìí ṣe sánmà ló tóbi jù ní ẹ̀dá Ọlọ́run o, ṣùgbọ́n nínú èyí táwa ń fi ojú wá rí, sánmà ló tóbi jù. Bẹ́ẹ̀ náà ibẹ̀ kọ́, kò sí lè tó tó torí lè tó àbí lè tó kó tó àhán, nítorí pé ilẹ̀ gẹ́gẹ́ kò tó ṣàmùs, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Gbogbo wọn sì ní sánmà wọn wà. Mọ̀rọ̀pá láyé mi ti yé. Tó bá rí bẹ́ẹ̀, sánmà ló tóbi jù nínú ẹ̀dọ́ Ọlọ́run ọba tá à ń fojú wá rí. Àwọn ẹ̀dọ́ Ọlọ́run ọba tó ju sánmà ń lọ ń bẹ, ṣùgbọ́n àrí Ọlọ́run ọba sọ̀rọ̀ nípa arúṣù fún wa, ṣùgbọ́n àrí. Ó sọ̀rọ̀ nípa kùrùsíyù fún wa, ṣùgbọ́n àrí, àbí bẹ́ẹ̀ kọ́? Àwọn ohun yìí ṣẹgbẹ́ sánmà, ṣùgbọ́n àrí. Nínú eléyìí tá a lè fojú rí onísánmà tó gba gbogbo wa, tó gba ń tà ń bẹ lórí ẹ̀, tọ́lọ̀ ń bá lágbára àti mú kúrò láàyè àti mú àwa kúrò ní ìnira fún. Ìrùpá láyé mi tí tó bá sì pé Ọlọ́run ọba ọba tó láàrẹ́ ga, ó lágbára bí sánmà ṣe tó kó mú kúrò ń bẹ̀, àà àwọn ọmọ ẹ̀dẹ́ ènìyàn kéré púpọ̀. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Idha sama'u fatarat wa idha al-kawakibu
إذا السماء انفطرت وإذا الكواكب انتثرت.
wa idha al-kawakibu. Ọlọ́ni wa idha al-kawakibu. Ọlọ́run tí kú olókè, àwọn tí ń bẹ lókè wa Ọlọ́run kọ́kọ́ ń sọ̀rọ̀ ń pa wọn. Wọ́n ní wa idha al-kawakibu, gbogbo àwọn àràwọ̀ an-nujum. Ìgbà tọ́lọ́run ọba ọba tó láàrẹ́ ga tó bá ní kí àwọn kàwákìbù yìí kí wọ́n máa jábọ́, ẹ má jà gbàgbé idha shamsu kuwirat wa idha
النجوم انكدرت.
mo rò pa gbàgbé wa idha nujumu nkadarat. A sọ̀rọ̀ wípé nkadarat ó lè jẹ́ látara kúdọ̀rọ̀, ó sì jẹ́ látara nkìdá. Àwọn èèyàn má gbàgbé nǹkan gan o. Ọlọ́run ọba kó ṣàánú wa níbí náà. Ìgbà tó sọ ọ̀rọ̀ idha sama'u fatarat wa idha al-kawakib
كواكب انتثرت.
tọ́lọ́run ọba tó láàrẹ́ ga, nígbà tó bá lo agbára rẹ̀ fáwọn àràwọ̀ tó ní kí wọ́n máa jábọ́, tí wọ́n bá ń jábọ́, kí ni ó ṣẹlẹ̀? Kí ni ó ṣẹlẹ̀? Ah, lọ ọba mi o, kí ni ó ṣẹlẹ̀? Ìmọ́lẹ̀ wọn lọ, ìmọ́lẹ̀ wọn yóò lọ. Torí pé Ọlọ́run ọba àṣìṣàlàyé rẹ̀ ní takbir òkè idha shamsu kuwirat, tọ́lọ́run bá mú ìmọ́lẹ̀ rẹ̀ tó bá mú lábí bẹ́ẹ̀ kọ́ ni, tó bá ka kò ní ní ìmọ́lẹ̀ mọ́. Tó bá ti ká ìmọ́lẹ̀ rẹ̀, nítòkù tó mẹ́ẹ̀dé ìyẹn fi lè ríran kàwákìbò ni. Torí ìmọ́lẹ̀ ti ṣámsù oníkọ́mọ́rù fi ríran. Tí ò bá ti sí ìmọ́lẹ̀ níbi ṣámsù mọ́, kò sí ibi kọ́mọ́rù mọ́. Torí ẹlòmíì lè wò wípé tẹ́bí tọ́lọ̀ ń bá mú kàwákìbò àti nùjúmù kú ebókù kọ́mọ́rù, òun ò ní ìmọ́lẹ̀ mọ́ nígbà ṣámsù ti lọ. Ìrìnpọ̀ ó yé wa. Tọ́bọ̀ wá rí bẹ́ẹ̀, ntòkù tọ́mọ ẹ̀dẹ́ ènìyàn lè máa rò pé òun ó fi máa ríran ní àwọn nùjú o ló fi ní wàyí dà nùjú mọ̀
نجوم انكدرت.
níbí ó wá ní wàyí dà lè kà wá kíbò
وإذا الكواكب انتثرت.
méjèèjì ìtumọ̀ rẹ̀ para sójú kan náà. Ìgbà tọ́lọ́run bá ní kí àwọn kàwákìbò, àwọn nùjú àwọn àràwọ̀, kí wọ́n máa jábọ́, tí wọ́n bá jábọ́ tán, ìmọ́lẹ̀ wọn lọ sí, kò sí ìmọ́lẹ̀ mọ́. Ìgbà tí ọ̀rọ̀ bá sí ìmọ́lẹ̀ máa fọ́mọ ẹ̀dẹ́ ènìyàn sì bá sì wọ́ ọba wọn ọlọ́mọdé aláàmú. Kò yẹ ká máa tún àwọn àlàyé yẹn ṣe mọ́kó tó pọ̀ mọ́ tó ra ti ṣe tẹ́lẹ̀ ọ̀yà.
وإذا البحار فجرت.
Ọlọ́run ní wàá idhal biharu fujirat.
Ọlọ́run nígbà tí àwọn odò, ìgbà tọ́lọ́wọ́n ọba tó láàrẹ ga tó bá ní tafjiru ṣẹlẹ̀ sí wọn. Kí ni ń jẹ́ bẹ́ẹ̀? Àwọn kan nú àwọn onímọ̀ tafsir wọ́n nígbà tí gbogbo àwọn odò bá kún. Àwọn kan sọ yìí pé ìgbà tọ́lọ́run bá fàjárọ̀ apá kan rẹ̀ lórí apá míì, odò tó dùn, eléyìí tí ó dùn, eléyìí tó kan olómi yọ̀, oníbi tí ó gbé jápọ̀ mọ́ra wọn. Ìgbà tí gbogbo wọn bá wá jápọ̀ tán, ohun tó ṣẹlẹ̀ ní takwir àmọ̀sọ̀rọ̀ tó nù tọ́lá àwọn èèyàn sí ní wọ́n ti
وإذا البحار سجرت.
Ọlọ́run ní àwọn odò, kí ló ní ó ṣẹlẹ̀ sí wọn? Wọ́n lànà pé wọ́n lànà. Tígbà tí wọ́n bá kún tán, tí gbogbo ẹ̀ bá fọ́pọ̀ tán tó kọjá agbára ọmọ ẹ̀dẹ́ ènìyàn, Ọlọ́run tó ní kọ́ lànà kí gbogbo ẹ̀ ó sì gbẹ. Mo rò pálá yé mi ti yé rọ́pùtù nù ọ láàrin sùrọ̀ yìí àti sùrọ̀ tó ṣáájú ẹ̀. Wàyé dálímì ha
وإذا البحار فجرت.
Fujirat, ó ní kí àwọn odò kí wọ́n kún tayọ ààlà, kí wọ́n sì jápọ̀. Àwa lè rí nínú àwọn onítafsírì tí ó ní yabisat, nígbà tí gbogbo ẹ̀ bá gbẹ, nàtíjà ní ń sọ̀rọ̀ ń pa ẹ̀. Wàyí ńlá ìtumọ̀ fujirat, kí nǹkan ó kún ó sì jápọ̀ ni. Mo rò pálá yé mi tí ìfìjà, tí wọ́n bá ní nǹkan ìfìjárò ti bá nǹkan tí wọ́n lè kó ti gbìnà yá. Ṣùgbọ́n tá a bá wo bí tí kíkún rẹ̀ tayọ ààlà ó padà já sí, yóò padà gbẹ náà. Ibẹ̀ ni sójìrọ̀ tó ti wá dé. Mo rò pálá yé mi yé wa náà.
وإذا القبور بعثرت.
Ọlọ́ni wáyé dálíkò bóró àṣírọ́t, eléyìí ò sí ń tẹ̀kì bẹ́ẹ̀ náà bẹ́ẹ̀ kọ́. Ọlọ́ni ìgbà tí àwọn sàárè ohun tí wọ́n gbé mì táwọn Ọlọ́run bá ń tú síta. Ọlọ́run ṣàánú wa. Wáyé dálíkò bóró
وإذا القبور بعثرت.
Ìdí ń ṣẹlẹ̀ nínú sàárè, Ọlọ́run ọba lọ́màá. Ohun tí àwọn ẹlẹ́mì nínú àwọn ẹrù wúwo, Ọlọ́run ọba màá. Àwọn èèyàn ń bẹ, wọ́n gbé orí ilẹ̀ bí ẹni tí ò ní kú. Àwọn ènìyàn ń bẹ, Ọlọ́run ọba tó láàrin ká ṣàánú wa pẹ̀lú agbára tó kọjá bẹ́ẹ̀, tó ṣe wípé àyìnà àádùn àyìnà Fir'aunu wa man
أين عاد أين فرعون ومن رفع الإهرام رفع الأهرام من يسمع يخل.
rafa'a ahram Àyìnà man sáàdù wa ṣáàdù wa banaw.
أين من سادوا وشادوا وبنوا هلك الكل هلك الكل فما تغني القلل.
Falam tughni al-qulal.
فلم تغن القلل.
Ọlọ́run ọba tó láàrẹ́ ga ọ́ dára. Àwọn èèyàn kan wọ́n gbé orí ilẹ̀ yìí. Àyìnà Nàmúrúdù wa Kan'an
هود وكنعان ومن ملك الأرض وولى وعزل.
malaka Àwọn èèyàn kan ní agbára lórí ilẹ̀ débi wípé Ọlọ́run ọba gbé ilẹ̀ lé wọn lọ́wọ́, wọ́n sì darí ẹ̀ bó ti wù wọ́n. Ṣe béèyàn ní Dhul-Qarnayn tọ́lọ́run ọba lọ tọ́ ilẹ̀ láti ibi tó ti bẹ̀rẹ̀ débi tó ti pín ọ̀tọ̀jà gbọ́ wá ló wá. Ayna arbabul hijab.
أين أرباب الحجاء أولو النهى.
Ayna ahlul ilmi
أين أهل العلم والقوم الأول.
Àwọn èèyàn ti lọ, ilẹ̀ gbé nǹkan mi. La ilaha illallah. Ní ìgbà táwọn Yorùbá náà ń lo dáwọ́lá wọn, àwọn èèyàn kan ń bẹ nínú wọn, wọ́n gbà palágbára ní. Bẹ́ẹ̀ bá ráwọn ará Ìlọrin tí wọ́n bá sọ̀tàn Àfọ̀njá fún yín, wọ́n ní ìgbà tí wọ́n dáwọ́ pa tán, táwọn tí wọ́n pa tí wọ́n dáwọ́ pa tán, wọ́n pa ó kú, kò sì ṣubú, orí ìnàró náà ló kú sí. Ó kú sórí ìnàró, kò sì lè lulẹ̀. Ibẹ̀ náà lọ jẹrà sí kọ̀, ó ń jẹrà lórí ìnàró ni, kò wó lulẹ̀. Ṣùgbọ́n sílẹ̀ padà jẹ́ àbí ọ̀padà jẹ́. Àwọn tí ń fìyàn sípò, Tí wọ́n ń rọ̀yàn lóyè lórí ilẹ̀, ibo ni wọ́n wà? Téèyàn bá dé àwọn abitọ́lọ́wọ́ ọba tọ́lá rẹ̀ ga tó ti dára lórí ilẹ̀, àwọn èèyàn kan ní àti lo àwọn ọlá kan, ibo ni wọ́n wà? Gbogbo wọn yìí nílẹ̀ ọwọ́ àpọ̀ padà.
سيعيد الله كلا منهم وسيجزي فاعلا ما قد فعل.
Bàbá fẹlẹ́yìn ní ilẹ̀ síbì kan, ẹ wá lọ wo àwọn àfa ńláńlá, àwọn àfẹ́sì tí Ọlọ́run bá lò láti tún orí ilẹ̀ ṣe, wàhálà ilẹ̀ gbé wọn mi.
أين أرباب الحجاء للنهى؟
Àwọn ẹlòmíín ní làákàyè tán, wọ́n sì gbà pé Ọlọ́run ọba gan ọ̀gbọ́n táwọn ọmọ wọn bá ní kọ́ Ọlọ́run bó dẹ̀ ṣe ẹ̀wọ̀n, ibo ni wọ́n wà? Ilẹ̀ gbé wọn. Àwọn ni ó tó máa sọ fáwọn èèyàn yìí pé kílẹ̀ ń sọ nípa Ọlọ́run. Wọ́n tó dorí àwọn èèyàn wọ́n tó kún wọn kúrò lọ́dọ̀ Ọlọ́run. Ibo ni wà? Ibo làwọn táìsó láàrin wa? Àwọn tó lórí kúkú náà tò nínú àwọn lórí kúkú, ibo ni wọ́n padà já sí? Ọ̀dà ibo gan làwọn gan lọ. Ọlọ́run wá ní wáyé náà kò bóòrò.
وإذا القبور بعثرت.
Ẹn tó bá ní ikú lè rí ẹ̀ṣẹ̀, kò tí ì máa jẹ́ ń pè lọ́lọ́. Ikú èsì rí ẹ̀ṣẹ̀ o, ó kú, ó dìde padà. Wáyé náà kò bóòrò
بعثرت.
Ọlọ́run nígbà tí àwọn sàárè tá a bá ní kó máa pọ́n tí ń bẹ́nu ẹ̀ jáde, á padà jáde tá a bàrà wọn gbà níwájú Ọlọ́run. Ọlọ́run ní àwọn sàárè kò ní pín síbẹ̀, kò pín síbi ikú, kò sì sọ́gbọ́n tá a fẹ́ dá sí tá a ní bá kó pàdé. Béèyàn bá ń sá fúnkú, ńlọ bá kú ni. Téèyàn bá ń sá fúnkú, ikú náà ní lọ bá. Tọ́ba wá kú, kò pín síbẹ̀, ìrìn àjò míì ló bẹ̀rẹ̀. Ìrìn àjò tíbi tó bẹ̀rẹ̀ nínú lẹ́hùn yóò dópin jọ kan. Àánú àwọn ọmọ ẹ̀dẹ́ nìyẹn máa ń ṣe mí. Ẹ lọ máa wò ó, tí wọ́n bá lẹ́nìkan kú, àwọn èèyàn bàrà jẹ́, wọ́n bàrà jẹ́ díẹ̀ ni. Ìgbà táwọn èèyàn máa bàrà jẹ́ jù láyé lórí òkú, ó ní ìgbà tẹ́ ẹ bá wẹ̀ tán, tẹ́ wá gbọ́pọ̀ nù ilé ẹ̀, táwọn èèyàn wá rí i pé àwọn òrójú àwọn orí ìgbà kó ti wà náà sọ wọn ẹkún ìgbé ẹkún ọ̀tá ni yóò ta tí ó ní agbára. Wọ́n lọ máa fà wọn kánú wọn pamọ́ ni, wọ́n máa rọ̀ wọn, àwọn kan jókòó tì wọ́n. Ẹ wà lọ sí tẹ́ ẹ bá sì tún tán, àwọn kànáńkórí àáfà ó padà jókòó kalẹ̀. Kò sí tọ́ka àwọn pẹ̀lú tí ń bá pàdé nù sáré. Tí wọ́n bá sì kú tán, Ànábì sallallahu alaihi wa sallam máa sọ pé istaghfiru li akhikum fa innahu al-ana yus'al. Ẹ tó ra àforíjì fọmọ ya yín tí ń bẹ́ẹ̀ nù sáré, wọ́n ó bi léèrè béèrè nísìnyí o. Ànábì níbomi sallallahu alaihi wa sallam, ó ní yóò máa gbòòrò bàtà àwọn ọmọ ẹ̀dẹ́ ènìyàn mẹ́sìn padà lé. Wàláhì, tọ́ba ìlú wọnú sáré tá a da yìí pẹ̀lẹ́ lórí tán, ọ̀rọ̀ ti parí. Àkà tí wọ́n ń dín lọ́wọ́ káwọn tó lọ tẹ́wọ́ tó dé, wọ́n dìde báyìí, wọ́n máa jàkà ní. Omi parí nù, omi lọ. Tẹ́lómi ó bá sunkún tiẹ̀, òun ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ láti Ìbàdàn. Àwọn tí wọ́n sunkún, wọ́n ti sun tiẹ̀, ó ti tánu. Àwa ò wí pé a ti kẹ́dùn rẹ̀ pin. Ìgbà tó yẹ ká máa kẹ́dùn rẹ̀, àgbàgbé ẹ̀. Ìgbà tó wọnú lẹ̀, kí ni ó bá pàdé ń bẹ̀? Ó yẹ kó tóbi lẹ́mìí wa ju wípé àní rí máa lọ. Ṣé yóò ṣe Ọlọ́run ọba kọ́ wà láì tó bẹ̀rẹ̀ kọ́ ṣàánú wa. Anábì sallallahu alaihi wa sallam ó ní innal mayyita la yu'adhabu bima niha alayhi. Táwọn yẹn bá ń sunkún lórí òkú, ìyàwó tó máa jẹ́ sí i, yóò máa fi rí àyè. Ẹ wá ń sunkún lọ sọ pé pìtì ẹ ronú tójú rẹ̀ ń rí, gbogbo tójú kálukú wá ń rí àti tójú rẹ̀ ò ní rí. Ọlọ́run ní wáyé sàáyé kò wó.
قبور بعثرت.
Ọlọ́run ní gbogbo sàárè áwù jáde. Ẹ dákun ẹ̀yọ́ ọmọ ìyá mi dá ń bẹ̀ mí, tá a bá ti ń di ẹrù, ká máa di ẹrù tinú sàárè mọ́. Ẹrù tinú sàárè, ká máa ṣe kí ni o? Ká máa dí máa, kódà ká di ó tóbi, torí ìgbà tá a wọ bẹ̀ àmọ́ gbogbo wa kò sẹ́nìkan tí mẹ́bí tí ò ti ní kírun sẹ́ni tí ìṣẹ́gbẹ́ ẹ̀ la. Àwọn tí ìṣẹ́gbẹ́ wọn ìṣẹ́jọ́ gbélé ẹ̀ṣẹ́jọ́ kírun sí àlá. Ìwọ́ wa wọra rẹ lọ́mọ kékeré pé àjá sọ̀dọ́ náà. Sọ́lọ́ ń sọ fún ọkùnrin yẹn pọ̀ dọ̀ ni. Àbọ̀ sọ fún ọkùnrin yẹn pọ̀ ọmọ kékeré. Ọlọ́nkọ́ wọlé ayé tó bẹ̀rẹ̀ kọ́ sànù akọ́jẹ́mi oògùn lórí dáadáa.
A wọ̀ sàárè lọ́jọ́ kan, kò sọ́gbọ́n bẹ́ẹ̀, kò sí ọ̀nà àbáyọ. Tá a bá wá wọ bẹ̀ tán pẹ̀lú gbogbo ohun tójú òrì, pẹ̀lú gbogbo wàhálà, pẹ̀lú gbogbo ìdààmú, Ọlọ́run mọ̀ pé tiwa ní wàhálà. Ọlọ́run wá ní kí á tún mú tí ń bẹnu sàárè jáde. Tá a bá wá wú jáde tán, kí ni ó ṣẹlẹ̀?
علمت نفس ما قدمت وأخرت.
Ọlọ́run nígbà tá a bá wá wú kálukú jáde sẹ́nígbà tá à ń bẹ láyé, àwọn kẹ́kẹ́ ń bẹ tá a ti ṣe sẹ́yìn tá a rántí mọ́, a rántí mọ́, àwa wò kó ti lọ́nà. Ẹ̀kọ́ kan ní máa wá sínú mẹ́mórì tí bá máa wá, mi ò tiẹ̀ wá mọ́. Ee, kò ní rí bẹ́ẹ̀ lọ́dọ̀ kìá mọ́. Máa lè ha dá kìtàbí.
لا يغادر صغيرة ولا كبيرة إلا أحصاها.
Ọlọ́ni alimat nafsun, ẹ̀mí kọ̀ọ̀kan yóò máa qaddamat wa akharat, yóò máa ń tó ti ṣáájú, yóò sì máa ń tó fi kẹ́yìn. Kí ló ti ṣáájú, kí ló fi kẹ́yìn? Àwọn àfọ́n tafsir wọ́n tójú bọ̀. Àwọn kan náà àwọn ní tafsir wọ́n ní máa qaddamat, ohun tó ti síwájú nínú sí olóore tó ṣe lásìkò tọ́lọ̀ ní ó ṣe. Kírun lásìkò gbà báyìí, ó kí lásìkò gbà náà. Gbààwẹ̀ lásìkò gbà báyìí, ó gbààwẹ̀ lásìkò gbà náà. Ṣe àwọn ojúṣe ẹ̀sìn báyìí fún mi, ó ṣe lásìkò tọ́lọ̀ ń gbé kalẹ̀. Wà á kọ̀ọ̀rọ̀ àwọn ntọ́lọ́ lára nínú ìjọsìn fọlọ́run tó yẹ kó ṣe lásìkò rẹ̀ tí ò ṣe lásìkò ẹ̀ tọ́ra láre yóò padà mọ́ mọ́.
خرت.
Ìtumọ̀ kan nù.
علمت نفس ما قدمت وأخرت.
Àwọn onítàfsírù míì wọ́n ní alimat nafsun ma qaddamat wa akharat, ọmọ ẹ̀dẹ́ ènìyàn, la hawla wala quwwata illa billah, yóò máa ń tọ́kọ̀ dámà ní tó ṣe síwájú Ọlọ́run nígbà èwe. Nígbà tó ọjọ́ ọmọdé tó o ti bàlágà, tọ́lọ́run ti bẹ̀rẹ̀ sí ní máa kọsẹ́ rẹ̀. Ẹja kọ́ ọmọ wa lẹ́kọ̀ọ́ kí bòlógbò tó dé. Ọ̀pọ̀lọpọ̀ àìlẹ́sìn àsìkò bàlágà ọwọ́ bẹ̀rẹ̀ rán dáradára àwọn èèyàn máa lò. Ẹjẹ́ tí ń kẹsẹ̀ lẹ̀ fún kò tí ẹ̀ dínà tí pé ń kẹsẹ̀ lẹ̀ fún. Ọmọ tó ti bàlágà yóò máa jalè, yóò máa kàrà rẹ̀ sọ́mọ kékeré, yóò máa rìn kúrin, yóò máa kàrà rẹ̀ sọ́mọ kékeré, yóò máa parọ́, yóò máa kàrà rẹ̀ sọ́mọ kékeré. Máa kọ́
قدمت وأخرت.
Àwọn tó o ṣe nígbà ọ̀dọ́ tó o ti tó kẹ́kọ̀ọ́ sẹ́lẹ̀ fún ẹ orí ìjọ náà lọ́wọ́ máa mọ̀ wípé ṣé mi náà mo ṣe báyìí láwọn míì tó ọ̀ràn ti mọ̀.
إن الذنوب التي قدمتها كتبت إن كنت ناسيها لم ينسها الله.
Allahu Akbar. Gbogbo ẹ̀ṣẹ̀ tó ti ti ṣáájú tó ọ̀rẹ́ tí mẹ́, èmi ti pógún ọdún, èmi ti pọ́gbọ̀n ọdún, èmi ti pógójì, fẹ́ni ọba dàgbà tó bẹ̀ nù wá, wallahi Ọlọ́run bọ̀ dájú. Nǹkan náà
نسيها لم ينسها الله.
Tí wọ́n bá gbàgbé rẹ̀, Ọlọ́run bọ̀ gbàgbé o. Alimat
نفس ما قدمت وأخرت.
Ọlọ́ní ẹ̀mí kọ̀ọ̀kan yọ máa ń tó ṣe síwájú nígbà ọ̀dọ́. Àwọn afọ́ńtà sí ìrùkún ìtumọ̀ rẹ̀. Wà á kọ̀ọ̀rọ̀ nígbà Ọlọ́run tó bùn ọ́ lẹ́nu, kí ló tún fi gbẹ àgbà rẹ̀ ṣe gbogbo ẹ̀mí o. Àwọn ń tágbà tí ò tún gbà lọ́wọ́ ẹ̀. Torí kẹ́ máa ń ṣábà ala shay ṣáàbà àlàyé. Ní tí èèyàn bá lo ìwé ẹ̀ lé lórí tọ́lọ̀ wọn bọ̀ bá fi ṣe ṣàánú ẹ̀, orí ẹ̀ yóò gbòlé, yóò sì gbẹ̀sẹ̀ iwájú Ọlọ́run. Ẹlòmíràn parọ́ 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 parọ́, irọ́ sì di ara rẹ̀, kò lè sẹ̀mí láì parọ́. Pé òun gẹ́gẹ́ ti di irọ́, irọ́ gan lòun gẹ́gẹ́ fèkì, kò lè sẹ̀mí láì tí ó bá parọ́, kò sí ọ̀rọ̀ tó fẹ́ kò yá ní sọ̀rọ̀ ni. Nítorí lè mú má parọ́ ni pé kó má sọ̀rọ̀. Tó bá ẹ lè sọ̀rọ̀ dandan ni kó parọ́, ara gbèsè ayé tiẹ̀ nu.
Ẹlòmíì wá parọ́ ní ìgbé àwọn sọ pé èmi ni lágbájọ́ ọmọ parọ́ fún. Síbẹ̀ tí wọ́n bá parọ́ ní ọmọ parọ́ fún? Ní tó ń parọ́ fún mi. Ẹnìkan ní sọ wá pé ń parọ́ fóun. Síbẹ̀ tí èyí bá parọ́ ní wọ́n máa parọ́ fún tí wọ́n máa ń jẹ? Pé òun tó yẹ pé ọ̀gá. Ẹ gbọ́rọ̀ mi yé pé ìtún parọ́ fóun. Òun tó jẹ́ pé ẹnjìníà irọ́ architect tí irọ́ ni o, kìí ṣe bàbá kọ́lékọ́lé o. A lè máa ti náà sọ̀n.
نفس ما قدمت وأخرت.
Ṣé a níbi táwọn èèyàn yọ̀ dára yìí? Ẹ̀mí kọ̀ọ̀kan ọmọ ń tó ti ṣáájú Ọlọ́run ọba ọba tó láàrẹ́ ga àti tí ń padà ṣe ń gbọ́ dàgbà. Ó di mélòó? Àwọn èèyàn ó di mélòó? Àwọn kan ló di méjì, àwọn kan ló di mẹ́ta. Àwọn èèyàn tẹ̀lé mi rárá.
علمت نفس ما قدمت وأخرت.
Eléyìí tí mo fẹ́ sọ yìí, ọ̀pọ̀lọpọ̀ nínú àpò ní tafsir, gbogbo Ibn Kathir, gbogbo Tabari, Qurtubi, ọ̀pọ̀lọpọ̀ ọba ń bẹ. Wọ́n ní alimat nafsun ma
قدمت.
Ọmọ ẹ̀jẹ̀ ènìyàn kọ̀ọ̀kan yóò rí iṣẹ́ tó ṣe nígbà tí ń bẹ láyé. Nígbà tí ń bẹ láyé yóò rí iṣẹ́, gbogbo iṣẹ́ tó ṣe nígbà tó wà láyé máa qaddamat nù. Ee, ó wá kó sẹ́kẹ̀ Ọlọ́run jẹ́ àmì o, ṣàánú Ọlọ́run ọba tó láàrẹ́ ga. Wà á kọ̀ọ̀rọ̀ iṣẹ́ tó ṣe ń gbọ̀ òkú tán yóò rí. Nítorí wípé eléyìí tó ṣe nígbà tó kú kò sójú ẹ̀. Gbogbo wa bá ti wà, iṣẹ́ méjìlá ní. A ṣiṣẹ́ kan láàrin ìgbà tọ́lọ́run bá fún wa lẹ́mìí, a bọ̀ síwájú Ọlọ́run, a mọ̀ ìyàn tí wọ́n bá fi hàn wá. Àwọn iṣẹ́ kan ń bẹ ẹ̀yìn tá a bá kú tán láti wọn ṣe. Méjèèjì ṣe nǹkan Ọlọ́run ọba ló mọ̀ yùn, Ọlọ́run nìkan ló mọ̀ yùn. Kódà nínú iṣẹ́ yẹn tá a ṣe lẹ́yìn tá a bá kú tán, lẹ́yìn Ọlọ́run kò sẹ́ni tó lè máa pé tọ́rọ̀ ọ̀nà táwọn iṣẹ́ náà wọ́n máa gbà wá, kò sẹ́ni tó lè mọ̀ nínú ẹ̀dọ́ Ọlọ́run tí ń bẹ láyé gan lẹ́yìn tiwa. Alimat nafsun
نفس ما قدمت وأخرت.
Ọwọ́ kú bẹ́ẹ̀ni kọ̀ọ̀kan wa bá ń ṣe níṣẹ́ méjì. Inna nahnu nuhyil mawta wa naktubu ma qaddamu wa atharahum.
إنا نحن نحيي الموتى ونكتب ما قدموا وآثارهم.
Wa kulla shay'in
وكل شيء أحصيناه في إمام مبين.
Ọlọ́ni inna nahnu nuhyil mawta wa idhal quburu bu'thirat. Ọlọ́run láwa lájí àwọn òkú dìde láti inú sàárè wọn, á jí wọn dìde. Ọlọ́run ní wa naktubu ma qaddamu. Alimat nafsun
ما قدمت.
Ọlọ́run ní àwọn tí wọ́n ti ṣáájú iṣẹ́ tí wọ́n ṣe nígbà tí wọ́n ń bẹ láyé, àwọn Ọlọ́run bá ń kọ́ ọ́ lẹ̀ àti kọ́ lójú ẹ̀ kalẹ̀ wà á
آثارهم.
Kí ni orí pa tí wọ́n ní láyé tí ó jù ṣe bẹ́ẹ̀ nígbà wọn bá kú tán, àwọn Ọlọ́run bá ń kọ́ lẹ̀. Orí pa kálukú òun ni máa akọ̀ọ̀rọ̀ ibi tó pọ̀lọpọ̀ ní tafsiru lọ́nà in tó wá sọpọ́ọ̀tì ẹ̀ in tó kún lọ́wọ́, ó wá pọ̀lù Kùránì lọ jáǹtì rẹ̀ ọ̀kan láyà àtàkà yà sí. Wà á sàrọ̀ hùn á kọ orípa àwọn ènìyàn ẹlẹ̀, erípa ìláwà àmàrí lọ́jọ́ àlùkìyàmà táàmà. Idha mata ibnu Adama inqata'a amaluhu illa min thalath. Ànábì sallallahu alaihi wa sallam onítọ̀mọ̀ ẹ̀dẹ́ ènìyàn bá kú, ọmọ Ádámà bá kú, ó ṣiṣẹ́ rẹ̀ pín àfi mẹ́ta. Mẹ́tẹ̀ẹ̀ta nínú kí ló wà? Wà á
آثارهم.
Ibi tá à ń lọ náà nì nínú mọ́ akọ̀rọ̀t. Ànábì ní sadaqatin jariyah, sàárà téèyàn ṣe tí ládàá rẹ̀ ń sàn lọ lẹ́yìn èèyàn. Aw ilmin yuntafa'u bihi, ìmàtọ̀ ńná nígbà tó ń bẹ láyé tó ò ní kó fi pamọ́.
Aw waladin salihin yad'u lahu. Ọlọ́run kó bá ká níbà Muhammad sallallahu alaihi wasallam. Ẹ gbọ́ bí dáadáa o. Ẹ já àjọjọ gbọ́ o. Ó ní aw waladin, kò dákẹ́. Kò sọ pé aw waladin tàbọ̀ mà tọrọ mọ̀ pé ẹni tí ó bí má pọ̀, ó wá kọ ìyáda rẹ̀ pẹ̀lú sọ́ọ̀lì bí sífà tàbọ̀ máa rí. Tọrọ máa rí lẹ́wọ́n ní ọmọ dáadáa tí ń ṣàdúrà fún. Ọlọ́run ṣàánú wa o. Ṣẹ́ra àwọn ibi tá a dé, ibi tó ní agbára ní ọmọ tí ọba jọ máa rí kò lè ṣàdúrà fóbi. Kí ni ó bí sí? Tó bá lówó, tó bá dáa fún, tó bá mẹ̀sìn. Ẹ máa gbọ́ o, tó bá lówó, tó dáa fún, tó bá mẹ̀sìn, yóò wá lọ́jọ́ kan lọ́dún tí ó pe àwọn alálàáfà jọ. Yóò ní káwọn àfáà wá ka Kùránì. Àwọn òbí tí wọn tọ́ra wọn lè ké wọ́n máa gba aládá bàbá rẹ̀ nígbà kan. Nígbà kan àwọn òbí táwọn yẹn tọ́ra wọn lè ké wọ́n gba aládá fáwọn ọmọ wọn ka Kùránì lẹ́yìn tiwọn. Òun bàbá rẹ̀ kẹ́kọ̀ọ́ nígbà yóò wá àwọn jàlábíà, yóò wá dúró báyìí ń ṣàdúrà fún bàbá rẹ̀ lọ. Ẹ bá fi tọrọ fún bàbá. Yóò mọ̀ wá kó ká ìyẹn tó bá tiẹ̀ mẹ̀sìn rárá. Tí ọba wa mẹ̀sìn, tó bá lówó lọ́wọ́, yóò tó kẹ̀kún ogun bàbá rẹ̀. Yóò ní sáré bàbá wọn gbọ́dọ̀ kú bá wọn. Yóò wá lọ ra àwo táìsì nǹkan kan, yóò wá lẹ̀, yóò wá kọ́kọ́ bàbá rẹ̀ sí àti fọ́tò rẹ̀. Remembrance. Ẹni tó dúró ń ṣàdúrà fún bàbá òun tó kú lọ́run tó tọrọ tí àwọn ọ̀rẹ́ òun kan bẹ̀ táwọn ọmọ mọ̀ nìyẹn, and we need to kò yé. Ọlọ́run bá kọ́ wọlé tó bẹ̀rẹ̀ kọ́ sànú anábì yìí sọ̀rọ̀ bíi tí àwọn ọmọ rẹ̀ ti ń ṣàdúrà fún, kì í ṣe tí ń pe àwọn alálàáfà fún o. Aw waladin salihin, ọmọ rẹ̀ ló lè ṣàdúrà fún yàn ó wá ní jáde ẹ̀wọ̀n fúrọ́dù náà ni. Kì í ṣe pé alladhi yaqumu bi da'wati nnasi lidu'a'i lahu. Ó ní jáde ẹ̀wò làwọn tó ń gẹ́gẹ́ fúnra rẹ̀ ṣàdúrà, ọmọ òní ó ṣàdúrà fún ọ. Wọn naktubu ma qaddamu
قدموا آثارهم.
Al-Imam Suyuti rahimahullahu ta'ala, ọba àsọdù àwọn téèyàn máa ń ṣe tí ó jẹ́ wà á kọ̀ọ̀rọ̀ tí ọba àsọdù mẹ́wàá mẹ́wẹ̀ẹ̀wá lè ní bẹ́ẹ̀ fún mẹ́wẹ̀ẹ̀wá yẹn. Ọwọ́ asọ́dọ̀rin Imam Suyuti lọ́sọ́dọ̀rin àsáré ká torí àsìkò káwá dìímú. Ọlọ́run jẹ́ òwúlò fẹ́ nìkan wa. Idha mata ibnu Ádámà laysa yajri.
إذا مات
Maka maka. Idha mata ibnu Ádámà laysa yajri.
إذا مات ابن آدم ليس يدري.
Alayhi min fi'alin ghayru ashrin.
عليه من فعال غير عشر.
Ulumun bathaha wa du'a'u najli.
علوم بثها ودعاه نجلي.
وغرس النخل والصدقات تجري.
وغرس النخل والصدقات تجري.
وراثة مصحف ورباط ثغر.
وراثة مصحف ورباط ثغر.
وحفر البئر أو إجراء نهر.
وحفر البئر أو إجراه نهر.
وبيت للغريب بناه يأوي.
وبيت للغريب بناه يأوي.
إليه أو بناء محل ذكر.
إليه أو بناه محل ذكر.
وتعليم لقرآن كريم.
وتعليم لقرآن كريم.
فخذها من أحاديث بحصر.
فخذها من أحاديث بأصر.
فخذها.
فخذها من أحاديث بحصر.
Bóyá ká máa tún ní ọ ní ẹjọ́ tí ń bọ̀ àbí ẹjọ́ tí ń lọ káàtó àbí.
Ìdá máa tábínú Ádámà aláìní sàyájẹ́rí ọjọ́ tí lọ bí tábìlì mi ti wá jìnnà. Ọlọ́run sọ àjọṣẹ̀ tí ń bọ̀ lọ. Ṣùgbọ́n alimat nafsun
ما قدمت وأخرت.
Subhanaka Allahumma wa hamdika, ashhadu an la ilaha illa anta. Ṣé àti bá a pẹ̀rọ àbí?